Bó bá ṣe jẹ́.
Owó tẹ àwọn oníṣòwò ẹ̀yà ara èèyàn nìbàdàn. Inú àtìmọ́lé tó jẹ́ ti ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ní bàbá arúgbó kan, Fatai Adeleke, pẹ̀lú Ridwan Bello tí ń gbààwẹ̀ rámúlánà tiwọn báyìí pẹ̀lú bí ọwọ́ pálábá wọn ṣe ségi nídìí okòòwò ẹ̀yà ara èèyàn tí wọ́n yàn láàyò. Wọ́n ń ta oríkèéríkèé ara èèyàn bíi ìgbà tí àwọn lẹ́kùlẹ́jà bá ń ta ọmọ ẹranko fáwọn oníṣègùn. Gẹ́gẹ́ bí Aláròye ṣe gbọ́, Ridwan, ẹni ọdún 35, ló hu òkú èèyàn tí wọ́n sin sí itẹ́ òkú kan nílùú Ìjẹ̀bú-Àwá nípínlẹ̀ Ogun, tó sì ta díẹ̀ nínú ẹ̀yà ara òkú náà fún bàbá arúgbó tó ń jẹ́ Fatai. Ridwan, ẹni tí wọ́n tún ń pè ní Asalailu, lọ́wọ́ àwọn agbófinró kọ́kọ́ tẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 18 oṣù kẹta ọdún 2025 yìí, kí wọ́n tóó rí èyí tó jẹ́ bàbá àgbà náà mú. Nígbà tó ń fìdí ìròyìn yìí múlẹ̀ fáwọn oníròyìn, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ CSP Adéwálé Òṣìfẹ̀sọ dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ aláàbọ̀ ìlú tó ta àwọn ọlọ́pàá lólobó nípa ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bó ṣe sọ, ní nǹkan bíi aago 2:30 òru ọjọ́ Túṣídéé tó kọjá làwọn ọ̀tẹlẹ̀múyẹ́ lọ́ọ́ mú Ridwan níbi tó fara pamọ́ sí. Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn tí àwọn èèyàn kan ta àwọn ọlọ́pàá lólobó pé ọkùnrin náà ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà ara èèyàn tó ń tà nílé. Ìwádìí tá a ṣe lẹ́yìn tá a mú Ridwan tán ló fìdí ẹ̀ múlẹ̀ pé níṣe ni Asalailu lọ́ọ́ hu òkú tí wọ́n sin sí mọ́ṣúárì kan nílùú Ìjẹ̀bú-Àwá, àti pé bàbá ẹni 70 ọdún kan tó ń jẹ́ Fatai Adeleke ló tà á fún. Ìdí tá a sì ṣe mú bàbá yẹn náà nìyí. Àwọn méjèèjì ti wà ní Ìyàgànkù nìbàdàn báyìí lẹ́ka tó ń tọpinpin ìṣẹ̀lẹ̀ ọ̀daràn fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ yìí fún ìwádìí síwájú. Ọ̀gá àgbà àwọn ọlọ́pàá nípìnlẹ̀ Ọ̀yọ́ CP Adenola Johnson tí wàá rọ gbogbo àwọn alámòòjútó ibi tí wọ́n ń sin òkú sí láti máa fi tójútìyẹ́ ríran bíi àparò láti lè dènà àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá tí wọ́n ń hu òkú èèyàn ta fáwọn tó ń fi ẹ̀yà ara èèyàn sóògùn owó. Tolúwalékè Àlì ló kà á sí yín létí.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.